A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́, èyí tó wá láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí Baba Bishop Right Reverend Dr. F.O. Babatunji. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ẹ ṣé o, tá a tún rí ọjọ́ Ẹtì, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kejì ọdún yìí. Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀yin lẹ tí ń bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí bọ̀, Olúwa, ẹ má fi wá sílẹ̀ o.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ fòye ọ̀rọ̀ náà yé wa.
Àmín.
Gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa, lórúkọ Jésù, ẹ ṣe wọ́n lálábùkún fún.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ wọn yín nìkan ṣoṣo, Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ẹ̀kọ́ wa ti tòní ni pé Pétérù ṣẹ́ Jésù, ṣíṣẹ́ Pétérù lórí ọ̀rọ̀ Jésù Kristi. Ibi kíkà ní Jòhánù orí 18 ẹsẹ̀ 24. Ìyìnrere Jésù Kristi orí 18 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 24. Nítorí Anna rán an lọ ní dídè sọ́dọ̀ Kéfà olórí àlùfáà. Ṣùgbọ́n Símónì Pétérù dúró, ó sì ń yáná. Nígbà náà ni wọ́n wí fún un pé, ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀? Ó sì ṣẹ́, ó sì wí pé, èmi kọ́. Ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà tí í ṣe ìbátan ẹni tí Pétérù ké etí rẹ̀ sọnù wí pé, èmi kò ha rí ọ pẹ̀lú rẹ̀ ní àgbàlá? Nítorí náà Pétérù tó ṣẹ́, lójú kan náà àkùkọ sì kọ. Nítorí náà wọ́n fa Jésù láti ọ̀dọ̀ Kéfà lọ sí ibi gbọ̀ngàn ìdájọ́. Ó sì jẹ́ kùtùkùtù òwúrọ̀. Àwọn tìkára wọn kò wọ ìní gbọ̀ngàn ìdájọ́ kí wọn kí ó má bàa ṣe di aláìmọ́, ṣùgbọ́n kí wọn kí ó lè jẹ àsè ìrékọjá. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí wọ́n kà fún wa tán ní àkókò yìí, a rí bí arákùnrin yìí bó ṣe ṣẹ́ Jésù Kristi. Lẹ́yìn tí Júdásì Iskáríọ́tì ti dalẹ̀ Jésù Kristi, Olúwa ò ní ṣèwọ náà ní ọ̀dàlẹ̀ o.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là ń bá rìn, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n. Jésù Kristi pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n jọ ń rìn ni, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń wọ̀de. Ṣùgbọ́n ọ̀kan láàrin wọn tí a mọ̀ sí Júdásì Iscariot, arákùnrin yìí dá, ṣùgbọ́n kò wá tó tán síbẹ̀ o. A ní wọ́n mú Jésù Kristi, wọ́n sì mú lọ sọ́dọ̀ olórí àlùfáà fún oríṣiríṣi onírúurú ìbéèrè òní wọ́n ń béèrè lọ́wọ́ Jésù Kristi. Láàrin gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, arákùnrin kan tí a ń pè ní Símónì Pétérù, òun nìkan ni ó ní ìgboyà láti tẹ̀lé e. Bí ó tilẹ̀ jẹ́ pé ó dúró ní òkèèrè. Ṣé nígbà tí ìṣòro bá dé tàbí wàhálà bá dé, ṣé wọn náà ò ní padà lẹ́yìn Jésù Kristi? Ṣé wọn náà ò ní sẹ́ Jésù Kristi? A ó rí i pé àwọn ọmọ ẹ̀yìn yòókù wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bá tiwọn lọ, wọ́n ti kárí bọnú, ọ̀pọ̀ ti sá lọ, wọ́n ti lọ forí ara wọn pamọ́. Ṣùgbọ́n arákùnrin tí a mọ̀ sí Símónì Pétérù, òun ṣe kí ni? Ó tẹ̀lé, bó tilẹ̀ jẹ́ pé òkèrè ló dúró tó ti ń wò ó. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ṣẹ́ olùgbàlà àti olúwa rẹ̀ nígbà tí ìránṣẹ́bìnrin kan àti àwọn mìíràn kò ó lójú. Nígbà tí ìwọ náà bá rí àwọn nǹkan kan tó ń dojúkọ ẹ́, ṣé ìwọ náà ò ní ṣẹ́ Jésù Kristi? Nígbà tó ń bá ń la àwọn nǹkan kan kọjá nínú ayé yìí, ṣó ò ní sọ pé o ò mọ Jésù Kristi mọ́? Ó rí ara rẹ̀ kedere lẹ́yìn tí àkùkọ kọ, nígbà tí ó ti sẹ́ Jésù ní ìgbà mẹ́ta bí Jésù ti wí fún un tẹ́lẹ̀. Ṣùgbọ́n arákùnrin Pétérù ó ronú pìwàdà o, ó sọkún kíkorò gẹ́gẹ́ bí a ti rí i kà nínú ìwé Mátíù orí 26. A lè tètè ṣèdájọ́ kí a sì dá ìgbésẹ̀ Pétérù lẹ́bi. Ẹ jẹ́ kí a dánu dúró kí a bi ara wa náà ní ìbéèrè yìí. Ìgbà mélòó ni a ti ṣẹ́ Olúwa àti olùgbàlà wa nígbà tí a ní ìdojúkọ tí ó le koko?
Ẹ ṣé, ìbéèrè ńlá náà béèrè lọ́wọ́ wa. Ìgbà mélòó ni ìwọ, èmi Láti ṣẹ́ Jésù nítorí oúnjẹ, nítorí owó, nítorí ipò àti nítorí ohun tí a fẹ́ dà. Ṣé o ti ṣẹ́ Jésù lówùúrọ̀ yìí? Ṣé o ti ṣẹ́ Jésù látìgbà tí o ti gbọ́njú? À ń rọ̀ wá lónìí. Ó rọrùn fún wa láti dá Pétérù lẹ́bi pé pẹ̀lú ìrìn àjò tó ti bá Jésù Kristi rìn, ó tún pàpà ṣẹ́ Jésù. Àwọn Yorùbá máa ń sọ wípé ẹni ìjà òde bá Pé rẹ̀ lọ́kùnrin.
nípe rẹ̀ lọ́kùnrin.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà fún wa. Nígbà tí ìpèníjà bá dé tó bá yẹ ká ṣẹ́ Kristi, a nílò láti ní ìgbàgbọ́, ìgbàgbọ́ tó yè koro, ìgbàgbọ́ tí ẹnikẹ́ni ò lè dojúkọ, wípé ohunkóhun tó wù tó dàbí ìpèníjà yìí yóò lọ. Ilé ayé la ti bá, ilé ayé náà la fi sílẹ̀ sí. Mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ lójoojúmọ́ tó bá ti jí, béèrè fún ìrànlọ́wọ́ Olúwa láti má ṣẹ̀ Kristi, láti má sọ ìgbàgbọ́ rẹ nù. Gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ohunkóhun tó wù kó máa ṣẹlẹ̀ sí ọ nínú ìrìn àjò yìí, Ọlọ́run fẹ́ràn rẹ, Ọlọ́run sì ń gbọ́. Ó tún fẹ́ sọ fún mi pé gbogbo àdúrà tí mo ti ń gbà, kí ló dé tọ́lọ́run ò dáhùn? Ará nínú Olúwa, ó rò pé Ọlọ́run ò dáhùn ni, ṣùgbọ́n àkókò Ọlọ́run ló dára jù. Àkókò tí Ọlọ́run ó dá ìbéèrè, òun nìkan ló yè. Ohun tó nílò fún ọ ni wípé kó o dúró ti rí nínú ìgbàgbọ́, kó o sì fọkàn sí bó pẹ́ bóyá ìyanu yóò ṣẹlẹ̀. Wọ́n ní bẹ́kún bá pẹ́ dalẹ́ kan,
ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ará nínú Olúwa, ìwọ gan tó ń wò wá lákòókò yìí, arákùnrin àti arábìnrin, ìwọ náà lè ti fi ìgbà kan kó o ti sẹ́ Jésù Kristi rí. Gẹ́gẹ́ bí arákùnrin Pétérù ṣe ṣe, ó ronú pìwàdà, ó sunkún kíkorò. Ìwọ náà sì ní àǹfààní lákòókò yìí láti ronú pìwàdà kúrò nínú àwọn ìwà àgàbàgebè, ìwà kò tọ́ yẹn. O lè ronú pìwàdà kó o tún padà wá sọ́dọ̀ Jésù Kristi, yóò tún gbà ọ́ gẹ́gẹ́ bí a ti gba ọmọ onínàkúnà yẹn. A gbà á padà, bàbá rẹ̀ tún gbà á padà. Ó ní pé káàbọ̀ ìwọ ọmọ. Ìwọ náà lè di ọmọ padà ní iwájú rẹ̀ tó o bá fi ara rẹ, tó o bá fi ọkàn rẹ, tó o bá fi ayé rẹ, tó o bá lè fi fún Jésù Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì túbọ̀ máa tó fún ọ.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a ti gbọ́ ọ̀rọ̀ rẹ o. Oore ọ̀fẹ́ tí ẹnìkọ̀ọ̀kan fi mú ọ̀rọ̀ náà lò, Olúwa fi fún wa.
Àmín.
Tá a bá rí ọkàn kọ̀ọ̀kan èyí tó ti ṣe ọ, tí wọ́n ti padà lẹ́yìn rẹ, oore ọ̀fẹ́ tí wọ́n fi padà wálé, Olúwa fi fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Àlàáfíà.